Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, dánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ ọdún wípò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Fídíò tí ẹ fẹ́ wò yìí, òun náà ni fídíò tí à ń ṣe lónìí, tí í ṣe ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026. Òní ní 23 8, 23 of August, 23rd of August 2026. Dédé aago 9 kọjá làwa wà ní Nàìjíríà báyìí ní 9:40 a.m. Mi mà àsìkò tẹ́yìn máa wà, mí sì mà àsìkò tẹ́ máa wo fídíò yìí. Àsìkò tásìkò tẹ́ bá wò, mo kí yín. Bákan náà, mo kí ìdílé Táíwò tó dà pé Ṣọlá ló ń jẹ́, Táíwò Ṣọlá tí gbogbo ayé mọ̀ sí Ògògó, ọmọ Kúlódò, gbajúgbajà òṣèré nílẹ̀ Nàìjíríà àti lókè òkun, gbogbo ayé ló mọ̀ ọ́n. Mo kí Táíwò Ògògó, gbogbo àwọn ẹbí ẹ̀ pátá, ẹ kú ara fẹ́ra kù. Mo kí gbogbo entertainment world, àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn òṣèré orí tíátà, àwọn òṣèré tíátà tàmọ̀ sí òṣèré orí ìtàgé, àti gbogbo anything has to do with entertainment. Mo kí wa pé a kú ara fẹ́ra kù. Ìkan náà ní gbogbo wa. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa. Àwa fẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀ fẹ́ jù wá lọ. Dáadáa tó ṣe lẹ̀ sáyé òní gbogbo wa mọ̀, ní gbogbo wa ń rí, ní gbogbo ayé ṣe nífẹ̀ẹ́ Ògògó. Kọ́lọ́ ń bá wa ṣàforíjì fún Ògògó, kọ́lọ́ ń bá wa fi sí Jannat Firdaus, àlùjánnà onídẹ̀ra, kọ́lọ́ ń bá wa fi síbẹ̀, torí mùsùlùmí ni kó tó kú láyé. Kíra ọmọ bàbá ẹ̀, Ọlọ́run á sọ ẹ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Tó bá jẹ́ pé Ọlọ́run máa ń fúnyàn ní second chance, mo mọ̀ pé ìwọ ló máa bí bàbá ẹ̀, toró nífẹ̀ẹ́ bàbá ẹ̀ pọ̀. Ọlọ́run á foríjì wọn. Gbogbo ẹ̀yin ẹbí Ògògó pátápátá, mo kí yín, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, mo dẹ̀ bá yín kídàrò wípé Ọlọ́run ó dẹlẹ̀ fún ẹni rere wa tó lọ. Ọ̀run rere náà lọ́lọ́run ó jẹ́ kó lọ. Iwájú tó dojúkọ, Ọlọ́run ó jẹ́ ó dáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yìn tó fi sílẹ̀, ẹ̀ ní bàjẹ́ o. Ọlọ́run ò ní dẹ́rù bà yín lágbára Ọlọ́run. Entertainment world, ẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run, látòrí Mr Latin tí ń ṣe president, lórí gbogbo ẹ̀yin tó kù káàkiri ilẹ̀ Yorùbá pátápátá, Nàìjíríà as a whole, mo kí wa pé Nollywood industry, ẹ kú ara fẹ́ra kù. On behalf of BGI TV, our crew members, our staff, and my own family too, Baba Gbàgede Mọ̀ TV, mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́n foríjì Táíwò Ògògó, Táíwò Hassan Ògògó. Ẹ wá rí gbogbo ẹ̀yin ọmọ Ìlaró, láti orí bàbá wa Olúgbénlé, kábíyèsí o, mo ṣe kábíyèsí fọba ìbejì lẹ́yìn náà, bóyá torí ẹ̀mí fẹ́ yẹn ṣe pọ̀ tó bẹ́ẹ̀. Ọlọ́run á ṣàforíjì fún Ògògó o. Ọlọ́run á sì bá mi rọ́ gbogbo ẹ̀yin ọmọ Ìlaró. Ọlọ́run á bá mi rọ̀ yín lójú. Mo fẹ́ ká wo bákan náà governorship aspirant wa Yayi, ọmọ Ìlaró làwọn náà. Ògògó ṣe piece kan fún Yayi. Ẹ jẹ́ sáré fi piece yìí wọlé káwa náà lè mọ̀ pé òkú sunkún òkun, àkàṣọ lórí sunkún ara wọn. Ẹ má lẹ́jọ́ mi pọ̀ o, a gbọ́dọ̀ immortalize ẹni tó lọ tó sì jẹ́ ní rere. Fídíò yìí, mo fẹ́ fi immortalize Táíwò Ògògó ni. Wọ́n fi campaign fún Yayi, ṣùgbọ́n ẹ̀kọ́ ni kó jẹ́ fún gbogbo ìwọ tó wáyé máyà. Ògògó mọ̀ pé òun ò ní witness bí Yayi ó ṣe di governor l'Ógùn State, àmọ́ ó ṣe fídíò fún. Fídíò náà rí, ẹ̀jẹ̀ àjọsáré wò.
Àtọ́tọ́ rẹ̀rẹ̀ pàkó yí bá bá mọ̀gánà. Bájò bárọ̀ ẹyọkọ kì í ké ẹyọkọ àmọ́ pa kọrin kése ni. Kẹ́yẹ́kẹ́yẹ́ má ké mọ́ ẹyẹ àjẹgbòde. Gbogbo ọmọ Yewa Àwórì. Àwa wúwo, àwa wúwo. Ha! Èèyàn tẹ́.
Ọlámilékan Adéọlá Yáyì 2027.
Tó gbogbo wa, gbogbo ilẹ̀ Yorùbá, Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá, gbogbo lọ́balọ́ba, àkú ara fẹ́ra kù. Àwa náà dẹ̀ kú palẹ̀mọ́. Njọ́kanjọ́kan àwa náà sá lọ, àwa yé kó sí kò sí o, oníkálukú náà lọ. Káwa náà máa ṣe dáadáa sílẹ̀ torí pé àmọ́jọ́ tí ó yá. Lónìí, iṣẹ́ tí mo fẹ́ ṣe lónìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwa tí a rí mi láti ọjọ́ Wednesday. Ọ̀pọ̀lọpọ̀ tí ń parí bàbá gbàgede àríyíwò ṣe ti travel ni. Mo sáré travel kan ni, ìrìn àjò gangan gangan gan, ìyẹn máa tó yá láìpẹ́ yìí, tó jẹ́ pé tí n bá rìnrìn àjò yẹn, ó dẹ̀ di November kí n tó padà dé. Ṣùgbọ́n mo sáré lọ ọ̀kan kí ìrìn àjò ìta fẹ́ lọ kó lè bọ́ sí i. Lónìí, nígbà tí mo wà nírìn àjò tí mo wà yẹn, mo rí write up kan. I was shocked to my marrow nígbà tí mo rí write up yẹn. Kí ni write up yẹn sọ? Wọ́n ní Ọọ̀ni àti gbogbo àwọn ọba South West, yẹn ní pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ wọ́n pe Sunday Igboho, wọ́n fẹ́ bá ṣe meeting ní ọjọ́ Friday, pé wọ́n fẹ́ bá ṣe meeting. Meeting wo? Lórí ààbò ilẹ̀ Yorùbá. Wọ́n á wò pé Sunday Igboho kẹ̀, Sunday Igboho àbí Ààrẹ Ọ̀nà Kakanfò tí í ṣe Gani Adams? Wọ́n á wá, mo ka gbogbo write up yẹn, mi ò rí kán dárúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò pé gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá wọ́n láwọn fẹ́ bá ṣe meeting, but Sunday Igboho ni wọ́n pè. I now begin to ask myself, what is happening? Ṣé ká sọ pé àwọn bá ti wọ́n ti endorse Ìgbòho aṣọ lórí ogun ilẹ̀ Yorùbá láti testify sí nǹkan táwa sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe olórí ológun ilẹ̀ Yorùbá o? Olórí ológun àwọn Ọ̀yọ́ ni, olórí ológun àwọn Ọ̀yọ́. Ọba tó dẹ̀ bẹ̀rẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò torí àwọn ọ̀làrí ọlọ́yọ̀ọ́ tí wọ́n máa ń lọ ń gbàṣàkọlẹ̀ káàkiri àtàwọn tí wọ́n fẹ́ gbẹ empire, tó fẹ́ dẹ empire Ọ̀yọ́ rú ní ọba yẹn ṣe bẹ̀rẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó dẹ̀ ní scope, ìyẹn ni pé ó ní specified iṣẹ́ táàrẹ Ọ̀nà Kakanfò yẹn ń ṣe. Iṣẹ́ tó ń ṣe ni kó jẹ́ olórí jagunjagun fún Ọ̀yọ́. Torí ẹ̀ ni wọ́n ṣe ń pè ní Ààrẹ Ọ̀nà, that is olórí àwọn tí wọ́n ń ṣọ́ ọ̀nà, olórí àwọn tí wọ́n wà ní fortress ọ̀nà àti wọ ìlú Ọ̀yọ́ wá. Wọ́n ò pè ní ààrẹ jagunjagun ilẹ̀ Yorùbá rárá, wọ́n ò pè bẹ́ẹ̀. Wọ́n ò sì pè ní ààrẹ jagunjagun Oòduà. Aṣọ níjọ́ yẹn, ọdún àwọn èèyàn attack mi, àwọn ọmọ OPC, oríṣiríṣi ọ̀rọ̀ náà sọ ránṣẹ́. Èmi tèmi, èmi ò ṣe fracas, yẹ̀yẹ́ ni máa fi wọ́n ṣe. Mo sọ bẹ́ẹ̀ náà jọ yẹn pé kán bá wá fún mi, máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Mo dẹ̀ like bàbá Èkìtì náà, bọ́n ṣe ń sọ tiẹ̀, bọ́n ṣe ń ṣe fún yẹ̀yẹ́ lòun náà fi wọ́n ṣe yẹ̀yẹ́ làwọn máa fi wọ́n ṣe. Kò sẹ́ni tó ráyè tiwọn. Bó tọrọ ní ká má sọ òun, àwa ó sò tọrọ. In táwọn ọba yìí ṣe ń sìn ti fi hàn pé it is only Sunday Igboho ni wọ́n rí wípé eléyìí jà fúnlẹ̀ Yorùbá tòótọ́ tòótọ́, eléyìí ó tó ní generalissimo fún Oòduà nation. Ìgbà tí mo rí write up yẹn, ah, ẹ̀rù bà mí o. Ẹ jẹ́ ẹ̀ka fún wa. Wọ́n sì ti ṣe meeting ọ̀hún, fídíò dẹ̀ wà fún. Wọ́n ti ṣe meeting náà lóòótọ́ lóòótọ́, Ìgbòho nìkan ló wà ńbẹ̀. Meeting yẹn lẹ̀ ń wò yẹn, Ìgbòho nìkan, ààrí Gani Adams ń bẹ̀. And I begin to ask myself, kí ni Gani Adams máa máa rò lẹ́mìí ẹ̀ báyìí? Kò tí ì yẹ kó mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja?
Nítorí pé fídíò tán tún gbé sí tẹ̀wò yìí, Aláàfin kò recognize Gani mọ́. Fídíò tẹ̀rí, màá sọ̀rọ̀ lé lórí, màá dẹ́ nìkan play ẹ̀ka gbọ́. Gani wà lórí ìjókòó báyìí, Aláàfin ẹ̀dẹ̀ rí, kò dẹ̀ recognize ẹ̀, kò tí ẹ̀ mọ̀ kó wà lórí ìjókòó bá, kò tí ẹ̀ rí pé kò pé pàápàá, kò dárúkọ ẹ̀, ó kàn wú kalẹ̀ síbẹ̀ ni. Màá sì sọ̀rọ̀ lórí yẹn, but pé kí wọ́n wá pé kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá parapọ̀, wọ́n wá fẹ́ pe ẹnìkan lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, kó wá jẹ́ Ìgbòho náà pé eléyìí yẹ kó mójútì bá gbogbo àwọn tí wọ́n mẹ́nu àtẹ́ bá Ìrù Ẹkùn àti Ìgbòho fúnra ẹ̀. Gbogbo alárí fídíò bàtà Aláàfin accept Ìrù Ẹkùn tán, acknowledge tó fún wọn ní mọ́tò, tó dẹ̀ tó fún wọn ní owó, owó tí kìí ṣòwò kékeré, owó tó jẹ́ pé tó bá wọ inú ìdílé kan, wọn ò tó tòṣì mọ́ táyé ìparẹ́, àfi tó lọ bá kọ̀ṣẹ́ mọ́ ìdílé yẹn. 100 million sójọ́mọdé owó ni? Kéèyàn ti máa kúṣẹ̀ bọ̀ látijọ́ tán ti bí, tán bá fún onírú owó yẹn, tó bá mọ̀ ọ̀nà o, kò yẹ kó tó tòṣì mọ́ láyé. Kódà òun náà tún máa di sponsor of another set of people. Bàbá yẹn gbé owó tàbùà tàbùà yẹn fún Ìrù Ẹkùn: ẹ ra logistics tó bá wù yín, ẹ fi lọ ṣe nǹkan tó ẹ fẹ́ rà bọ̀, ẹ fẹ́ ṣe, ẹ yá owó rè. Ó fún wọn ní moral support, ó tún fún wọn ní financial support. Bàbá yẹn, gbogbo á dẹ̀ mọ̀ pé Ọ̀ọ̀ni ntọ́ ní bá fọwọ́ sí ilẹ̀ Yorùbá pé ẹ̀yin ìlà recognize, kí ló tó kù láti tó wá fún wa ní another support? Làbá tó rí Aláàfin látó gbọ́ pé nìgbò bá tó fọmọ́lẹ̀ gbogbo bá táwà ní igbó yẹn. Bàbá wa Aláàfin Akeem Ọwọ́adé, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, wọ́n ní wọ́n tó fún wa ní 1 million káwọn ọmọ máa fi jẹun. Ah, which means bàbá wa Aláàfin gan, wọ́n recognize Ìrù Ẹkùn. Kí ló tó kù? Irú recognition wo la fẹ́? Ẹ olóṣèlú kan ìbá máa bá tiẹ̀ wírí, we are less concerned, we don't want to know. Ètò kà wá ní aláàárín àwa gbogbo ọmọ gbogbo ilẹ̀ Oòduà pátá, gbogbo ilẹ̀ Yorùbá, ṣé àwa ṣàgbàgbọ́, ṣàwàṣà accept ẹ̀? Ẹ̀yin náà ẹ wo sàkún kí Ìrù Ẹkùn tó bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé oníkálukú lè sùn kó dijú? Ìlọrin ni mo lọ láti jọ Wednesday. Before kí Ìrù Ẹkùn tó bẹ̀rẹ̀, wọ́n ti di announce fún wa ní ọ̀nà ibì kan wà tá a máa ń gbà ọ̀nà Sẹ́yìn. Tá a bá ti gba Ìsẹ́yìn, ọ̀nà kan wà tí gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ ṣẹ̀ ẹ̀ ṣe, ọ̀nà yẹn 75 kilometres ni. Gbúrú báyìí lẹ́ máa yọ sÓgbómọ̀ṣọ́. Express lẹ́ni, non-stop, kò sí bump, kò sí kan, òkè àti kọ́nà nìkan ló wà bẹ́ẹ̀. So téèyàn bá jẹ́ tó mọ mọ́tò wà dáadáa, gbogbo ẹ̀ láàárín 2 hours, 3 hours, 4 hours, ó pẹ́ jù 4 hours, èèyàn adé lọrin látàbẹ́òkúta tó bá ti gbọ̀nà ẹ̀. All of a sudden la kàn gbọ́, before kí Ìrù Ẹkùn tó bẹ̀rẹ̀, all of a sudden la kàn gbọ́ pé ẹ má gbàbẹ́ o, ibẹ̀ làwọn Fúlàní yẹn pọ̀ sí o. The funniest part ni pé ọ̀nà yẹn ni ahoro àtẹ̀sílẹ̀ wà. Ọ̀nà yẹn gangan, ahoro kìnní kan àti Ẹ̀sìnlé, gbogbo ọ̀nà yẹn ní gbogbo àwọn ọbẹ̀ yẹn wà, ọ̀nà express yẹn ni. Tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́, tẹ́ bá rìn títì yẹn, àwọn Fúlàní ti fìgbẹ́ ẹran bà títì yẹn jẹ́. Títì yẹn dẹ̀ smooth, ó dẹ̀ dá pápápá, ẹ ti yọ tó Ògbómọ̀ṣọ́, látò Ògbómọ̀ṣọ́ pápápá ẹ ti yọ sí Ìsẹ́yìn. Ọ̀nà iwájú ilé Akálà báyìí la máa gbà látò Ògbómọ̀ṣọ́ tá máa yọ sí títì yẹn. Ẹ bá ti gba títì yẹn, tẹ́ bá mọ mọ́tò wà kẹ́ tó mọ ọdún ṣẹlẹ̀, láàárín 30, 40 minutes èèyàn ti dé Ìsẹ́yìn. Ẹ bá dẹ̀ ti dé Ìsẹ́yìn, ẹ ti dábẹ́òkúta. So wọ́n wá sọ fún wa pé àwọn Fúlàní wà lọ́nà yẹn, má gbàbẹ̀, wọ́n ń pa wọ́n bẹ̀ gan o. Lóòótọ́ lóòótọ́, ọ̀nà yẹn ni wọ́n pa ọkọ olóyún sí. Ọ̀nà àti wá látàbẹ́òkúta sí Ìsẹ́yìn yẹn náà pọkọ olóyún sí. Bọ̀ kò ní yà yín lẹ́nu wípé nígbà tí Ìrù Ẹkùn bẹ̀rẹ̀, wọ́n fọ ọ̀nà yẹn mọ́ pátá. Ibẹ̀ ni mo gbà lọ, ibẹ̀ ni mo gbà bọ̀, níṣẹ́ ni mi ò rí Fúlàní kan.
Àwọn tá à ní làwọn tó wà ní igbó, lẹ́gbẹ̀ẹ́ gbó, tí wọ́n fẹ́ràn wọn jẹ peacefully. Ọ̀nà bẹ́ẹ̀ ni àwọn tí àwọn èèyàn ti sọ fún mi láti bí 2 months, láti bí last month, pé ọ̀nà yẹn ti dá o, kò séèyàn bẹ́ẹ̀ o, kò sí Fúlàní wọn o. Ṣáà wà ní dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fún wa ní Ìgbòho, tó fún wa ní Ìrù Ẹkùn. Àwọn aládé ilẹ̀ Yorùbá gan mọ̀ pé ẹni ń ṣe nǹkan dáadáa lóòótọ́ àtẹni tó kàn ń fi wá mẹ́kọ̀ọ́ owó. Àwọn ọba aládé gan ti dá mọ̀ síra síra wọn sì wọ́n ti mọ̀ yàtọ̀. Ọọ̀ni, other Southwest monarchs to meet Igboho over regional security. To meet Igboho. Mo ka message tó ẹ̀rẹ̀ wá bọ́, mi ò sí lé, kò lè jẹ́ kí wọ́n á present ẹ̀ ńgbà ẹ̀. Mo kà tó 10 times pé kò yé mi àbí mi ò rí ni. Ṣé Ìgbòho comma Gani Adams? Mo rí pé rárá, Ìgbòho specifically over regional security. It was August 21st, 2026 ni mo rí message yẹn. Okay, wọ́n wá sọ pé Southwest traditional rulers led by the Ọọ̀ni of Ife, Ọba Ẹnìtàn Ògúnwùsì, are set to meet with Yoruba Nation activist and founder of Iru Ẹkùn Security Network, Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, to discuss security in the region. The meeting, which is scheduled to take place in Ijero Ekiti, Ekiti State, today, Friday, will be hosted by the Owa Ajero of Ijero Ekiti, Ọba Adebayo Adewole. A statement forwarded to Punch in Ibadan, Punch newspaper ni mo ti rí, ibẹ̀ ni mo ń kà yìí. A statement forwarded to Punch in Ibadan, the Oyo State capital, on Friday by Igboho's media office indicated that the stakeholders meeting would discuss critical issues, including security in Yoruba land and how to sustain the prevailing peace and communal stability in Southwest region. The statement read, "This crucial meeting, to be graced by all monarchs from Oyo, Lagos, Ondo, Osun, Ekiti, Ogun, and part of Kwara State, will be presided over by the co-chairperson of National Council of Traditional Rulers of Nigeria, Ọba Adeyeye Ogunwusi, who also doubles as the permanent chairman of Southern Nigeria Traditional Rulers. These stakeholders, Yoruba Nation activity book a picture. This stakeholders meeting will dwell extensively on the measures aimed at ensuring effective security of the Southwest and synergy with local security initiatives such as Iru Ekun Security Network in order to protect Yoruba land, most especially rural communities, against any breach. The meeting will also discuss extensively on the active involvement of traditional rulers in local security, bearing in mind their closeness to the grassroots and their critical roles in the prevention of crisis and management of disputes between Yoruba ethnic nationalities and other tribes in Southwest communities. While commending the enormous support of the Nigeria Army, the Department of State Service, Nigeria Police and other security agencies to Iru Ekun Security Network, we want to ensure that we will continue to cooperate with all stakeholders in the security sectors to sustain prevailing peace and safety in the region. We want to specifically appreciate the National Security Advisor, Nuhu Ribadu, and the Minister of Defense, General Christopher Musa retired, the Inspector General of Police, Tunji Disu, Director General of DSS, Adeola Ajayi, and other heads of preliminary agencies, paramilitary agencies for their visible efforts, which had culminated in drastic reductions of cases of insecurity and other criminalities in Nigeria. Write up yẹn ni. Nígbà tí mo rí write up yìí, mo ní bóyá irọ́ ni, mi nǹkan kan gbàgbọ́ until I saw the video tó ṣẹlẹ̀ ń bẹ̀, tí mo rí pé lóòótọ́ lóòótọ́ làwọn bá wá pẹ̀lú Sunday Ìgbòho sílùú Èkìtì. Ọ̀ọ́ni lẹ́rí tó ń bọ̀ yìí sílùú Èkìtì. Kódà mi ò rírú Ọ̀ọ̀ni ìrí láyé mi.
Mo tọrọ irú ìwà dáadáa tó lọ fún bàbá yẹn àti sùúrù, ìwà ìnígbéraga. Gbogbo ẹ̀dá Yorùbá ní ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Ìgbòho jẹ́ ní ìrẹ̀lẹ̀, ó jẹ́ ọmọ ìrẹ̀lẹ̀, ó jẹ́ oníwà tútù, oníwà pẹ̀lẹ́. Fúlàní agbénipa ló máa ń le mọ́. Ó kórìíra cheating, kò fẹ́ràn kẹ́nìkan cheat ẹnìkan. Ó jẹ́ tó ní respect fún gbogbo àgbàlagbà ìmọ̀ye títí máwọn ọba. Ọọ̀ni jẹ́ onírẹ̀lẹ̀, oníwà tútù, oníwà pẹ̀lẹ́, ọba tí kì í ríra ẹ̀ bí ọba, tí kì í gbéraga, tí kì í bá ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni fi ìlú Ifẹ̀ sílẹ̀, ó gbé meeting all Yorùbá obas, meeting security Yorùbá, wọ́n gbé kúrò ní Ifẹ̀, wọ́n gbé lọ sí ọ̀dọ̀ Èkìtì, wọ́n gbé lọ sí Èkìtì State. Kì í dẹ́ ṣọba Èkìtì ló convey meeting, Ọọ̀ni ló convey meeting. Ọba mélòó ló lè ṣerú ẹ̀? Bẹ́ẹ̀ náà níjọ́sí tí wọ́n pe Ìgbòho sí meeting ní hall, tí wọ́n pè lórí fídíò, ẹ wo gbogbo àwọn ọba tó wà ní meeting yẹn tán. Ẹni bá nírọ́ ni Ìgbòho lẹ́rí yẹn o tó jókòó sáàrin àwọn ọba o. Ẹni bá sọ pé rọ́ ni meeting yẹn ò lè wáyé, irọ́ ni, kò ṣe ó rèé o, meeting yẹn lẹ̀ ń wò yìí. Mo wá wò títí tí mi ò rí Gani Adams ń bẹ̀. If I were in Gani Adams shoe, máa lọ sọ́dọ̀ àwọn ọba yẹn káàkiri, máa lọ bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni ó sọ fún wa pé ó láwọn ọmọ ogun. Where are they? Èébú ni wọ́n bú kiri. Àwọn ọmọ ogun táwọn tó ní, àwọn ọmọ ogun eléèbú, àwọn ọmọ ogun tó recruit kan máa búyàn lárí. Àwọn òrò ọmọ ogun tó ready láti gbèjà Yorùbá. Àfi ká máa gbọ́ the 15 ààrẹ Ọ̀nà Kakanfò yóò ó tán kan wá sórí àwọn ọmọ ogun social media là ń rí gbogbo ìgbà. Àwọn tó dẹ̀ máa stage fíìmù, bóyá máa rí inú wọn pàápàá tó máa replace Ògògò. Kíní ẹ̀ dẹ̀ ti wọ orí Gani débi pé the way tí àwọn OPC side tiẹ̀ tí wọ́n fi ń ṣe bí ọba, the way they are treating him as if he's a thing god, òun náà wá ti wò pọ̀, òun náà ti jọba láàyè o. Ìwọlé ẹ̀rẹ́ gbogbo wọn máa dìde ni wọ́n máa ṣe ààrẹ, àfi bí kán máa ṣe kábíyèsí o. Tó bá dé di àpèrè, àwa gbé ọ̀pá yẹn sórí àpèrè, á pè tó máa pè sí as if pé in fact ó kú ká máa rí àwọn tó máa dagbádá tó máa kọ́fà ẹ̀ báyìí kó tó jókòó yẹn ló kù sí ká máa rí. Ká dẹ̀ tó rá kígbe tó máa mú ìṣẹ́rẹ́ méjì dání tó náà máa sọ pé lórí ayédè ewé gbèmí tó ewé yẹn ló kù ní sí ká máa retí bóyá máa tó rí yẹn náà tí wọ́n wá dagbádá, because I couldn't fight on it. He has overrated himself to the extent that he doesn't even see, wọn ò rí àwọn olórí ilẹ̀ Yorùbá sí nǹkan kan mọ́. He doesn't see them as so important anymore. Máa play videos méjì kan fún wa ká compare, ká dẹ̀ contrast, ká wo ìyàtọ̀ méjèèjì, ká wo ìbí tó ń ro èèyàn. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ kí ni Ìgbòho sọ lórí àwọn ọba, ìwà wo ni Gani Adams wù sáwọn ọba. Tẹ́ ẹ bá ń ké wípé dídé tí Ìgbòho dé, dídálẹ̀ tó dárí ẹkùn sílẹ̀, ó fẹ́ pa star Gani, kò sẹ́ni tó lè pa star Gani. Gani ló máa pa star ara ẹ̀, because that is the major reason tó fi attack Ìgbòho. Nǹkan rí ni pé Ìgbòho dídé tó dé padà yìí o, then exist tí Ìgbòho tiẹ̀ exist, any activities tí Ìgbòho bá ti ṣe, ó fi ń pa star Gani. N táwọn ọmọlẹ́yìn ẹ̀ rò nìyẹn. Ó tún wá fẹ́ pa gbogbo ẹ̀kú, òun náà tún wá dárò ẹkùn sílẹ̀. They now saw Ìrù Ẹkùn as a biggest threat to OPC. Àwọn OPC tó kù tó gbọ́n, àwọn ń bá Ìrù Ẹkùn ṣe. Àwọn tí Gani ni wọ́n restrict àwọn èèyàn wọn pé láyé, ẹ gbọ́dọ̀ súnmọ́ Ìrù Ẹkùn, ẹ gbọ́dọ̀ súnmọ́ Ìgbòho, because they are seeing him as a threat. Àwọn faction OPC tó kù rí as ah, coordinator dé, Ẹni tó máa tájọ máa parapọ̀ jọ ṣe iṣẹ́ fúnlẹ̀ Yorùbá dé, and they are doing it sincerely. Ẹ lọ́wọ́ àwọn OPC tó kù, they have swear allegiance to Sunday Igboho, to Ìlú Ẹkùn. Nobody is asking Gani láti swear allegiance. Bí Gani ṣe mú ọwọ́ yẹn ló le láti ilẹ̀, tó bá yẹ pọ́wọ́ tí Ìgbòho nà wá, tó bá jẹ́ mi o, tó bá jẹ́ mi, tèmi máa ṣe ni mò ń sọ yìí. Ṣé rí gbogbo ẹni bá ti wà lókè tí ò fẹ́ kára lẹ̀ tóun, irú ẹni bí ò ní kọjá àbí tó wà yẹn, tí ò bá ṣọ́ra gan lè já wálẹ̀. Tọ́lá àwọn àgbàlagbà sọ pé ìgbéraga ní síwájú ìparun. Tó bá ti dépò kan, rántí pé àwọn kan náà ló ṣe sábà bí wọn náà ṣe dépò yẹn. Tó bá rẹ́ni tó ń try láti máa gòkè bọ̀ wá bá ẹ fà lọ́wọ́, ojú ọ̀run tẹ́yẹ fò láì fún faragunra. In tó mú àwa nílẹ̀ Yorùbá ní ààbò látọwọ́ gbogbo àwọn tó jẹ́ alágbára ilẹ̀ Yorùbá. Àáfàá ní tó máa ṣe sí ààbò ilẹ̀ Yorùbá, pásítọ̀ tòótọ́ tòótọ́ ní tó máa ṣe sí ààbò ilẹ̀ Yorùbá, oníṣẹ̀ṣe ní tó máa ṣe sí ààbò ilẹ̀ Yorùbá, àáfàá tòótọ́ tòótọ́ tó páyà Ọlọ́run ó ní tó máa ṣe sí ààbò ilẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n jẹ́ lágbára lágbára ilẹ̀ Yorùbá, kódà olóṣèlú, ó ní nǹkan tó máa ṣe sí ààbò ilẹ̀ Yorùbá. Tí a bá ní olóṣèlú tó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa lókè tó jẹ́ president, ṣé ẹ rò pé gbogbo tútí Ìgbòho pa yẹn ó lè pa ni? Kò lè pa. Ó try ẹ̀ 2021, ó jẹyún ẹ̀ ṣu ni. Àwọn tó ń dupò àgbà yìí náà ni wọ́n plan fún un, ni wọ́n lẹ̀ dí àpòpọ̀ mọ́ Fúlàní. Ẹ lọ ṣe ní tí yẹpẹrẹ ń bá wọn lénìí. Orí ọmọdé, orí àgbà, ó ti bẹ̀rẹ̀ sí ní béèrè ohun tó ń bi ní ti ń bi ní báyìí. Àwọn ò lépè iṣẹ́, àwọn ò ní ṣépè rárá o, àlépè iṣẹ́. Ẹ̀yin ẹ máa ṣépè yẹn nìṣó, èpè yẹn dẹ̀ tọ́nù sádùá. Ẹ rí gbogbo bí Ìgbòho ṣe ń progress, ẹ rí progressive life tí Ìgbòho lò, retrogressive life lẹ́yìn lò, regressive life lẹ́yìn lò. Ẹ wò Ìgbòho láàrin ẹ tí ẹ lè mọ̀ pé wà láàrin wọn. Ah, ó mà dáa kéèyàn má mà ní gbéraga o. Ká jẹ́ pé ẹni tọ̀hún ni àgbàdá ni ó wọ̀ tí ó wù kẹ́kẹ́kẹ́. Ẹ wo tí Ìgbòho wọ̀, bá tún sóbi tí Ìgbòho ti jókòó sáré ọba yẹn. Ẹ wò láàrin wọn, ẹ rí tó rọra jókòó. Ẹ wò, kódà mi tètè rí bóun ló jókòó yìí, ẹgbẹ́ Ọ̀ọ̀ni gangan ló wà àti ọba Èkìtì, ṣé ewé ọ̀fà dókọ̀ ẹ̀ ló wà láàrin wọn, àní àwọn méjèèjì ló wà. Ẹ wò yẹn wẹ́rẹ́ láàrin wọn. Kójú òòṣà ni, kójú aráabí, kódà òun gbọ́ máa compete pẹ̀lú àwọn ọba yẹn, torí òun náà máa gbọ́ agbádá bíi tiwọn. Ṣé àgbọ̀ ọ̀rọ̀ tí Ọ̀ọ̀ni fi jókòó iná máa gbé wá fún tóun náà máa fi jókòó, àwọn ọmọ àti gbé wá látọ̀ tí wọ́n wá kọ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land sí. Ló dé, kí ló dé tó ń bá àwọn ọba wa compete? Àwọn ọba yẹn dẹ̀ rí, wọ́n mọ̀ pé gbéraga wà lórí ẹ̀mí ẹ̀, so they don't reckon with him anymore. Ó dé lẹ́ẹ̀kejì táwọn ọba yẹn ṣe o, tó fi hàn sí pé àwọn ò recognize ẹ̀. Ṣé ẹ rántí bóyá 2024 or 2025, nígbà kan já wọn ọba gbé léraléra? Ṣé ẹ rántí pé báwọn ọba yẹn ṣe pé Ìgbòho rè, Ìgbòho wà ní exile, wọ́n dẹ̀ ní kó báwọn ṣe video meeting, online meeting ló bá wọn ṣe. Gbogbo ayé dẹ̀ ń wò lójú screen báyìí. Ọba mi fẹ́ lè dọ̀bálẹ̀ pé Ìgbòho wá gbà wá, wá ṣàánú wa bẹ́ẹ̀ tí wọ́n ti fún ní pardon pé wọlé wá gbà ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò yìí wà lórí ìjókòó, Gani wà lórí ìjókòó ńgbà ẹ̀ tí gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá fi ń pè Ìgbòho. Another one náà tún ṣe yìí again. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò yẹn tẹ́lẹ̀ tó rán náà ti ṣó ẹ̀ channel mi, màá tún ní kán tuntun ṣó nu fídíò yìí. Ẹ̀ wò, tẹ́ ẹ̀ wo bíjọ́ yẹn ṣe rí láàrin Ìgbòho àtàwọn ọba tó kù. Where was Gani? Adẹ̀sọ́njọ́ sípò ògùn ọ̀ṣọ́ọ̀ṣì ni olórí ológun ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Gani ní kámúrí wá káwọn bẹ́ẹ̀. Èmi dẹ̀rù kan máa sùn mí sí kóòtù ni pé mo sọ̀tàn tí mi mọ̀. Àdẹ̀gbọ́ ọ̀tọ̀ ní ìpìtànṣẹ́, gbogbo ìpìtànṣẹ́ sí WhatsApp fún ra wọn láì ṣe mi. Mi kú dáhùn lóhùn.
Wàhálà tí wọ́n nìyẹn. Mo ti ju bọ́ǹbù tí mo fẹ́ jù lẹ̀. Èmi ọ̀pọ̀ máa do wèrè, mo mọ̀ wọn kàn máa do wèrè orí. I'm less concerned. Èyí tó ṣe pé gbẹnu ẹ sọ̀rọ̀ kéré kan, ọmọ àlè ní ẹ, ọmọ kí n ní ìkú tó kọ́ mi pẹ̀lú wọn. Yẹ̀yẹ́ tẹ́mi máa fi wọ́n ṣe, fi wọ́n ṣe. Bẹ́ẹ̀ mi lọ máa lè báwọn lọ máa lè, ẹ̀yin náà jẹ́ àwò. Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run má jẹ́ kó jẹ́rú mi o. Irú ọmọ yẹn tó rọ́mọ lè, ok, sorry, irú man yẹn, ẹ jẹ́ ká pè ní man sí Ìgbòho sí Gani. Ọdún mélòó ní Ìgbòho ní Gani gbà lọ́wọ́ Ìgbòho? Ọdún mélòó? 50-50 lẹ́jọ́ wà. Irọ́ ní ó gba 10 years lọ́wọ́ ẹ̀. So Ìgbòho is a man, you are a man too. Okay, nígbà tí Ìgbòho bẹ̀rẹ̀ yẹn, kó ṣe ní o, èmi á ti tún rí potential kan lára ẹ̀, àbí máa ti wò pé okay, ọ̀gbẹ́ni máa bọ̀. Kódà kí Ìgbòho tó pé èmi ti máa pè èmi o. Àmọye téèyàn lè tap la ẹ ògo máa máa dìde gbogbo ìgbà ní, rising star máa máa rise ni. Kò sí bóyá fẹ́ ṣe, for every generation there must be one rising star. Ògo tọ́lọ́ máa máa gbé dìde ilẹ̀ Yorùbá, ó máa máa gbé dìde continuously ni. A máa má wọn kan kó, a máa fa àwọn kan rọ́pò. Àwọn padà wà bẹ́ẹ̀ tó ti ń ṣàì tẹ́lẹ̀, ẹlòmíì náà àtúndé àtúmọ̀ ṣàì. Tó bá rò kó fẹ́ pa tẹni tó ń tẹ̀ dé yẹn, irọ́ ni o. Tó bá yẹ pé bí Ìgbòho ṣe bẹ̀rẹ̀ yẹn, kí Gani pè mọ́ra, ah, àbúrò máa bọ̀, máa bọ̀, ìwọ náà Ọlọ́run ti ṣe wọn, ó yá, ìwọ lead gbogbo team, èmi á jẹ́ general commander. Ìgbòho wá ipò, believe you me, Ìgbòho àgbà nígbà yẹn. Gbogbo tó ń ṣe yìí, mo jẹ́rìí Ìgbòho níbi tó máa tó nífẹ̀ẹ́ bàbá yẹn dé, tó dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn dé. Ìgbòho máa máa lọ bá lóòrèkóòrè ní ẹ bàbá, mo rò pé ká tó gbé gbèsè báyìí ká nígbà yẹn, àbá win ní àbá win àwọn Fúlàní, wọn bá má gbalẹ̀ tó báyìí nílẹ̀ wa. Bó torí pé Ìgbòho lù lọ síwájú, Gani ń wúwọ̀ lẹ́yìn ni, torọ́ rí Ìgbòho bíi threat. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fara gbóra. Ìwọ ló lópo ẹ dáadáa. Tó bá wọn bá ṣe ń play card òun ni àwọn bàbá yẹn accept as generalism gbogbo ilẹ̀ Yorùbá. Bó tiẹ̀ tí kò jẹ́ pé ó yẹ Ọ̀yọ́ nìkan ló mọ, but notwithstanding, everybody has seen him as olórí gbogbo ilẹ̀ Yorùbá, olórí ológun gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn ti rí bẹ́ẹ̀, and they will have accepted him. He will have been accepted like that. But unfortunately for him, ìgbéraga, èmi mo tó bá a ní time kan lóun ò kì í ṣe gbé àwọn ọba kan, olóhùn jẹ́ àwọn ọba kan lọ. Èyí ọba wa gbọ́rù yẹn nù wá dùn. Mo fẹ́ play fídíò méjì kan fún wa. Ìgbòho ó instruct àwọn ọ̀lú ẹkùn nǹkan tí kò máa ṣe sáwọn ọba wa. Gani Adam, ẹ̀wọ̀n tó tóun pa sáwọn ọba wa. Ìgbòho instruct àwọn ọ̀lú ẹkùn pé gbogbo bí tẹ́ bá ti lọ, tẹ́ rí ọba aládé, ẹ ṣùgbọ́n ẹ make sure pé guide ẹ, ẹ pọ́nlé, ẹ jẹ́ kán rápọ́nlé lára ẹ, ẹ jẹ́ kán mọ̀ kó balẹ̀ Yorùbá ní. Ẹ má wo class tó jẹ́, ìbá jẹ́ first class, tó bá ti àjọba aládé ṣá, ẹ respect ẹ, ẹ make sure pé anybody ò lè bọ́ lọ́wọ́ wọn lè kí anyhow. Gani títí ẹ àgbọ̀wọ́ báyìí ní sáwọn ọba ẹlò báwo bó ṣe káwọn ọba nìyẹn. Kódà ọba mi wà tó pè lórúkọ gbà tí ò ránṣẹ́. Irú ọba kan, bóyá Oǹdó, that young ọba tó ṣẹ̀ ṣetán secondary school, tó ṣẹ̀ wáyà institution yẹn, àtúnṣe orúkọ Gani máa pè, kò ránṣẹ́, á máa kọ́ ọmọ ọmọ mi. Kò dẹ̀ mọ̀ pé ọba kì í ṣe ẹni yẹn lọ́ba, ọ́fíìsì tó wà yẹn gbọ́ngàn lọ́ba, and ọ́fíìsì yẹn lèèyàn respect. Bí ojú pa kò fi rí wàhálà, Gani lè pọ̀ ní lórúkọ. Bójú bá kò fi rí, wọ́n bá pàdé lẹ́sẹ̀ ògbèjì, Ọlọ́run yàsí, ó lè pe Ọ̀ní lórúkọ níbi tí gbéraga yẹn dé. Ṣé kò mọ èjì Aláàfin ni? Kò mọ èjì Ọ̀ní ni? Ó lè pe lórúkọ. Ìṣe mi ṣe gbẹ́ ẹ̀ because ipò tó wà yẹn, àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí ó overrate ẹ̀, wọ́n ti sọ di untouchable God. Ẹ lọ́wọ́ táwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ kiri sáwọn èèyàn. They will come out to be presenting him as if he's a thing God, he's immortal.
Èèyàn kan ló kú tí gbogbo ayé ń rò pọ̀ rùgbùrùgbù yìí. Ṣebí iṣẹ́ tó gbogbo ṣe lẹ́yìn dáadáa tó ṣe sọmọdé tó ṣe ságbà ni. Even in their industry, ìbànújẹ́ dé bá wọn sìn. Ṣóun ló máa kọ́ kú ní industry wọn ni? Bọ́ dáadáa tó ṣe sáàrin gbogbo wọn, bọ́mọdé ṣe bá gbà ṣe. Báwo lèèyàn ṣe máa wà tó máa rise ara ẹ̀, tó máa raise ara ẹ̀ above all others, even the obas tá lóun ṣẹgbẹ́ wọn, tó máa fẹ́ káwọn ènìyàn respect ẹ̀? Ẹgbọ́n kan tí gbòòwò sọ fáwọn ọ̀rọ̀ ẹ̀kọ́ mò ń bọ̀.
Gbogbo agbára tó yẹ káwọn bàbá wa ọba ó ní, ẹ̀rí pẹ̀ ń dá padà fún wọn. Ẹ̀sùn ni gbogbo àwọn bá wọn yẹn, ẹ máa jẹ́ kí respect wà fún wọn. Tí wọ́n bá lọ sóde yìí, ṣe dandan kẹ́ mọ́ bá yẹn. Tẹ́ bá rí bọ́ba aládé ni, tẹ́ bá wà bí kẹ́hìn security wà, ẹ gẹ́ẹ̀dì ọba yẹn, ẹ gbé respect fọba yẹn. Ẹ má jẹ́ kó tí respect ọba kankan bí kankan. Ẹ monitor ọba ẹni ọba ilẹ̀ Yorùbá, ẹ monitor ẹ. Ẹ má jẹ́ kí sẹ́ríkì wèrè kan wá sọ pé òun jẹ́ nǹkan wájú ọba kan. Ẹ múra kí ẹ wálẹ̀. Bí sẹ́ríkì kan bá fẹ́ kí ọba aláàfin tẹ̀ ẹ sí kíní láwà ní orí ẹ̀fọ́ tí kíní gbọdọ̀ balẹ̀ fọba. Ọba wa ló ń kí. Anybody tí bàjẹ́ tọ́ba ti déwájú ọba aládé tí ó dọ̀bálẹ̀ tán, ẹ múra kí ẹ kó ń bẹ fún gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọba. Gbogbo àṣà Yorùbá yẹn gbọ́dọ̀ mọ padà sáyè. Ó sì wá déjú wájú ọba tó dé fìlà tọmọ pọ̀ bá wà jẹ́ nǹkan wọ́n fẹ́ kú ni. Dọ̀bálẹ̀ dáadáa. Nígbà tí kàdé fìlà pẹ́ pẹ́ níwájú baba níjẹ tàbí ọmọ ọmọ wọn lọ́dọ̀ ẹ mú fìlà wèrè yóò bá gan ẹlẹ́ni ẹ̀yà wọn ní wọ́n ọjọ́ tó bá ọwọ́ adé fìlà wájú ọba ńlá, òun dé fìlà wájú ọ̀ni, ọ̀ní wájú ọba yẹn ọjọba kékeré, ọba tí gbàdọ̀ balẹ̀ ọba lọ ni mo mú fìlà wèrè kó ń bẹ fún èyàn ọ̀rẹ́ yẹmi náà ni ọ̀túnba lòun náà mọ̀ bọ̀ ọ̀túnba ni wọ́n ìsọba dọ̀bálẹ̀ pẹ̀lú respect kò sí fìlà. Ọ̀ní ló ń bá sọ̀rọ̀ láfẹ̀ ìkẹnu bọ́ lẹ́nu ọ̀n kú lọ ni ọ̀ dọ̀bálẹ̀ bọ́ọ̀ ní bá bí bàbá fún ara ẹ̀ gbé ọ sókè pé dìde sókè díẹ̀ ẹ̀ yìí sí pé ọmọ tó ṣe ẹ̀gbọ́n fọ̀pá gún wèrè lẹ́nu.
Èèyàn kan nìyẹn o. Olórí ológun kan rèé tí gbogbo wa rí, àbí? Ẹ wo ẹ̀kọ́ tó ń káwọn ọmọ lẹ́yìn ẹ̀. Ṣé ní sọrú yẹn jáde àrùbá wa fín? Ṣé irú ẹni sọrú yẹn jáde àròdìndí ọba aládé, first class ọba, one of the commandants of ọba nílẹ̀ Yorùbá, á rí yẹn, á lọ sí àì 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 báwo, tàbí kó nà pa sí ọ̀pá àsọnù ajígbọ́pá of Yorùbá land tá a lọ sí ẹsẹ̀. Ó tẹ̀tún wá jẹ́ni tó fi ẹ́ jẹ ààrẹ Aláàfin. Wọ́n ṣọdún Ṣàngó tí ìbá ṣe lákọ́dún Ṣàngó owó náà ṣe. Aláàfin wà bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé àwọn Ọ̀yọ́ náà ní Ṣàngó? Lára àwọn Aláàfin Ọ̀yọ́ ní Ṣàngó Olùfìràn. Wọ́n wá ṣọdún ẹ̀, Aláàfin wà bẹ́ẹ̀ as chairman. Nígbà tí Kakanfò dé, ó kàn náwó sí Aláàfin. Aláàfin kására, kò lọ ọ̀dọ̀ bàbá. Ìwọ ló jóyè láàrin wọn, ìwọ ló jóyè lọ́dà wọn, you have the right láti lọ síbẹ̀ láti lọ kí ọba kan tí ṣe máa ń kọ́ba aládé. A mọ̀ pé jagunjagun kì í dọ̀bálẹ̀ bẹ̀tọ́ ní báwọn olórí ológun bó ní báwọn jagunjagun ṣe máa ń kí ọba, wọn á kúnlẹ̀ báyìí, wọn á gbé ọ̀pá wọn, wọn á gbé ọba mọ̀ bá ilé respect mi. Kí nìdí tí wọn kì í fi dọ̀bálẹ̀ fọba? Torí nǹkan míì wà lára wọn tí wọn gbọdọ̀ fi dọ̀bálẹ̀ fẹ́ dá ẹ̀yọ̀ kan. Tó bá fi dọ̀bálẹ̀ jẹ́ ilé ìgbẹ́lẹ̀ òrò. Láti sọ ẹ̀ka àwọn jagunjagun ńlá tí wọn kì í fi dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n wọ́n á ṣe nǹkan tẹ́ fi bá respect lélẹ́ ìfọba. Yẹ́n á náà sábà torí mo jẹ́ lórí ológo èsì báwo gbígbẹ́ gbẹ́ Aláàfin kasara jọ yẹn yóò sọ̀rọ̀ ìyẹn náà wá jù wá fún. Ṣé Yorùbá ní respect is reciprocal? Ohun tó gún bá jẹ lọ máa jẹ bọ̀. The same occasion, the same venue, the same day, Aláàfin náà yà jókòó, ó yá mọ̀ọ́mọ̀ orúkọ gbogbo àwọn tó jọ jókòó ní the same line. Kódà ó gbé àga ẹ̀ sáàárín àwọn ládéládé lóyè lóyè kan náà ni wọ́n jọ jókòó pẹ̀lú àwọn ọba tó kù ni. Aláàfin dẹ̀ yá pé àwọn ọba yẹn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, àwọn èèyàn ńláńlá kan jọ jókòó. Aláàfin dẹ̀ pé gbogbo wọn kí pátá. Ó dẹ̀ fọ ó fọ ó fàárẹ̀ ọ̀nà kákó òfò lẹ́ẹ̀kọ́ kí gbà mo ẹni yẹ kó kọ́ kí lẹ́yìn àwọn ọba kó ní ààrẹ kó tí ẹ̀ rí ti ẹ̀rọ kó tí ẹ̀ mọ̀ kó wà ń bẹ̀ ó wà wú kàlẹ́ àjọ mo ní ṣe tán.
Ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ẹnìkan respect àwọn ọba wa, ó tún kó àwọn ọmọ lẹ́yìn ẹ̀ pé gbogbo ọba aládé tẹ́ bá ti rí, ẹ ṣùgbọ́n ẹ má jẹ́ kójú tì, ẹ má wọrí pẹ́ mọ́ rí. Ẹnìkan kẹrin rí dínkù àwọn ọba, tá làwọn ọba máa tán máa pàtàkì, tá ló máa recognize. Ẹ jẹ́ àwọn tí mò ń sọ̀rọ̀ mo lẹ́lẹ́rìí.
Sílùú Ọ̀yọ́.
Olú ti gbó ọ̀rà.
Olú ti kú ọ̀rà àti Lisa, ẹ káàbọ̀.
Ọba Jimoh Ọlájídé Títílóyè. Jimoh Ọlájídé Títílóyè.
Ọba Jimoh Ọlájídé Títílóyè, àti káàbọ̀ sílùú Ọ̀yọ́.
Máa yóò bẹ́ẹ̀ máa ń ṣe lẹ́bi yẹn ni o.
Ọlọ́kàkà àti Ọ̀kàkà, àti káàbọ̀.
Ọba Abdulrasheed Ayọ̀ọ́lá.
Ọba Abdulrasheed Ayọ̀ọ́lá.
Eléyìí tó ti pàkó.
Elérípo ti Ìpàkó. Elérípo of Ìpàkó land, àti káàbọ̀ sílùú Ọ̀yọ́. Ọba Yẹ̀kín Adémọ́lá, ẹ káàbọ̀.
Bákan náà, àti onílù ti ilẹ̀ nínú ìlú.
Àti kábíyèsí olómìnir ti ìlú Mìnì, káàbọ̀. Ọba Israẹla Ọ̀làbìyí.
Bákan náà, àti kábíyèsí Olú ti Fìdítì, káàbọ̀.
Olú ti Fìdítì, kábíyèsí.
Ọlọ́run, mo bẹ̀ ọ́, ipò tó máa gbé mi sí, tí máa jọra mi lójú, tí màá máa fi rí àwọn èèyàn fín, Ọlọ́run má gbé mi sí ipò bẹ́ẹ̀. Tó bá dẹ̀ fi gbé mi sínú ipò bẹ́ẹ̀, má jẹ́ rí àwọn èèyàn fín láyé mi. Àwọn ọba aládé lẹ́rí tí Kàkàfò ń bọ̀ lọ́wọ́ yìí o. Àwọn ọba aládé, àwọn èèyàn náà dẹ̀ mọ̀ wọn ara wọn náà dìde dọ́gba ẹgbọ́n àgbọ̀ lọ́wọ́. Ó wá lọ síwájú Aláàfin, ó bá ṣe báyìí, tó dẹ̀ kó mbẹ̀ níwájú Aláàfin. Ẹ ọ ni ẹ tó kàn ń kọ́ ẹ mọ gbà tí àṣà táṣà bá fẹ́ gbé ẹtẹ́nìyẹ bá fẹ́ ṣá àgbàdo jẹ, àkànṣe tó kí ó dẹ̀ gorí kó mbẹ̀, ó tán. Fódìdí ọba aládé tó fi ẹ́ jẹ ààrẹ, ọkàn fún ó dẹ̀ kó mbẹ̀. Ẹ lọ́wọ́ mọ́ ọmọ aládìkún, ẹ lọ́wọ́ Ìgbòho. Bí Ìgbòho bá rí ọba, kò sí bí ìfẹ́ mọ́rú ọba náà, Ìgbòho máa nà tán ni. Ẹ̀yin lẹ́jẹ̀ traditional kìíní, ẹ ti wà láàrin wọn, ó ti dandan kẹ́ẹ̀dọ̀ balẹ̀ bẹ́ẹ̀. Ewu bí wọ́n ṣe ń kọ́ba aládé ńlẹ̀ Yorùbá nìyẹn. Ok, gẹ́gẹ́ bí ológun abọ̀ tó ní ogun ológun, ogun wo ló wà lára bàbá? Ogun wo bàbá ń jà? Àwọn ológun tó dé ogun ara mọ́ra ní wọn kì í dọ̀bálẹ̀ kọba. Ó dẹ̀ ní wọ́n á kúnlẹ̀ báyìí. Ọba ti mọ̀ pé wọ́n á dẹ̀ tẹríba, wọ́n á kúnlẹ̀ báyìí, kábíyèsí. Wọ́n ṣe ń kọba nìyẹn lólógun. Bẹ́ẹ̀ tí wọ́n tó wá gbádá tó jẹ́ party ló ń bọ̀ ẹ̀tọ́ ẹ̀, kí ni big deal nínú kó dọ̀bálẹ̀ kọba? Àbí ó wà nù àkọọ́lẹ̀ pé torí pé ìwọ tó lọ party kiri, ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kọba? Aláàfin dẹ̀ ya kására, kódà yóò dá ló. Ìyàwó Aláàfin náà ló dìde lókì, ó wá nọwọ́ sáwọn ọba tó kù. Aláàfin gbé sára ẹ̀, má worry, máa yọ jókà fún ẹ. Ẹ wá jẹ́ ká wo kí ló ṣẹlẹ̀ lẹ́yìn kíkì yẹn. Ẹ jẹ́ á máa wò lọ.
Kí kábíyèsí Elérúwà ti Èrúwà, ẹ ṣeun. Ẹ wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ẹ tilẹ̀ wá, ẹ̀dẹ̀ wá fi ìjókòó náà yẹ wá sí. Ẹ ṣeun gidi gan. Mo kí kábíyèsí Olú ti Gbọ́ọ̀rà, ẹ ṣeun gidi gan o. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Mo kí kábíyèsí Ẹlẹ́yìnpó ti ìlú Ìpàkó, kábíyèsí Ọ̀kákà, kábíyèsí Ọlọ́kọ̀ọ́kà ti ìlú Ọ̀kákà, mo kí yín o. Àná mi, kábíyèsí Onífìdítì, mo kí yín o. Ẹ ṣeun gidi gan ni. Èmi ò lè gbàgbé yín, àbí kábíyèsí Onífìdítì, ẹ ṣe gidi gan ni, mo dúpẹ́ o. Mo kí kábíyèsí Olókò tí òkò náà, ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ìdìde náà. Mo kí kábíyèsí Olóró ti ìlú Òró, Ọ̀yọ́ lọ́láwà, ìlú Òró ní bàjẹ́ o.
Ẹ ṣeun gidi gan, ẹ kú àdúró tí Aláàfin. Kábíyèsí Ọlọ́rà, ẹ ọ̀hún kí ẹ kú ìdílé o. Ìlú Ọ̀rà náà ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ara Ọ̀yọ́ ilé ni Ọ̀rá ti jáde. Inú mi dùn gidi gan ni. Yóò mọ̀jú yín ṣe o. Ẹ ṣeun. Mo kí kábíyèsí Ondo ti ìlú Òkè Ònà. Kábíyèsí, ẹ ṣeun gidi gan ni. Mo wá kí gbogbo àwọn Ọ̀yọ́mèsì tó wà ní ìjòkó. Bàbá àgbà kí mo kí yín o. Thank you very much. Ẹ ṣeun gidi gan, ẹ kú ìdílé, ẹ kú àdúrótì Aláàfin náà. Mo kí gbogbo àwọn baálẹ̀ tó wà ní ìjòkó níbí. Ẹ ṣeun, bẹ́ẹ̀ ni tí rí ibi Aláàfin bá lọ lẹ̀ ń lọ. Ẹ ṣeun, ojú òní tì í láti Èdùmàrè. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo kí gbogbo àwọn aṣojú ìlú bẹ̀rẹ̀ láti Spain, Portugal ní o, Paulo, thank you very much for coming around. I know you have given it all the necessary, everything possible to make sure that you are there here. Thank you. We really appreciate your coming around. And I'm saying this, we will always like to see more of you. You are here this year. We would like to see you next year again. Thank you very much. Ẹ ṣeun. Mo kí gbogbo àwa táwa ní ilé náà. Ọmọọba, ọmọọba Ṣàngó. Gbogbo ẹ ò nǹkan tẹ́ ẹ fẹ́ kí n sọ, mi ò ní sọ. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run wà ńbẹ̀. Ọlọ́run fún wa ṣe, kò ní yẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Mo kí aṣojú mínísítà wa náà, Minister for Culture and Tourism. Wọ́n ti wà níbí ní ìjòkó. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ o. Àti bẹ̀rẹ̀ láti àwọn olóyè Aláàfin náà, Comrade Eléwédú, bó tiẹ̀ jẹ́ pé ó tí ì joyè, ṣùgbọ́n joyè. Mo kí Comrade Sọ́balójú náà, ẹ ṣeun, òkú tọ́jú Aláàfin, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Ẹ ṣeun gidi gan. Mo wá kí gbogbo ẹ̀yin oníwèé ìròyìn náà pátá tẹ wá síbí ìlénìí. Ẹ ní ṣiṣẹ́ o, iṣẹ́ yóò wá ní dìṣẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ mọ̀ lọ́rẹ̀, ẹ mọ̀ bọ̀rẹ̀.
Kódà mo kí àwa press, wọ́n ní mo kí gbogbo ẹ̀yin oníròyìn, ṣùgbọ́n Gani kéré débi pé Aláàfin ò rí gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ Aláàfin ra wọn yẹn, ṣùgbọ́n Gani fúnra Aláàfin ò rí wọn, ọ̀rọ̀ tí kí bóyá bàbá wa lọ kí Gani lẹ́yìn àmọ́, ṣùgbọ́n kì í ṣe tó recognize lójú àgbo ṣe rí igbá bá fi wíkà la fi san kọ́bẹ̀sùn fapórọrí ìwọ ọmọ ní mọ́mọ́ tòkìgbẹ́. Gbogbo béèyàn bá ṣe pera ẹ̀ ni wọ́n ṣe máa pè é. Àwọn ọba aládé, you have confidence láti máa bọ̀ wọ́n lọ́wọ́. Ọmọ mi kan tájọ wà studio sì sọ pé ó ní London ló gbé dàgbà, ó ní London náà bí sí, London ló ti wá, ó ṣẹ̀dé Nàìjíríà lénìí ni kò mọ̀ pé wọ́n kì í bọ́ba aládé lọ́wọ́. Ọlọ́run aṣáájú wa kéèyàn ẹ wo adé lórí àwọn bàbá yẹn. Ìwọ custodian of culture and tradition, wọ́n ń bọ́ àwọn ọba wa la, àwọn yẹn náà dìde. You see, iṣẹ́ ní, in fact, ọ̀dà kan pé èèyàn jókòó kan bá sùn, àwọn ọba wa gan fúnra wọn fúnra wọn. Gani bọ́ yìí lọ́wọ́ lórí ìjókòó, ẹ tún dìde kí ẹ tún. It's rubbish. Ó ti rí rẹ̀ bí ọba, ó ti rí rẹ̀ bí ẹ pé kò sírú òun. But ask him, what is his function in Yoruba land lẹ́yìn kó lọ party?
Gbogbo occasion ayé yẹn bá ń bẹ̀, ó tán. Ohun tóun jẹ ààrẹ fún nìyẹn. Wọgbó olóòlè wọgbó, wọ́n ń ja Ọ̀yọ́ ókè. Mo gbà á gbà pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ ni. Ńgbà tí wọ́n dẹ̀ ń ja Ọ̀yọ́ lógun ńkọ́? Àwọn previous Kakanfò, wọ́n ṣàǹgbèjà Ọ̀yọ́, aṣáàrí wọn pé jagunjagun Ọ̀yọ́ ni wọ́n. Nígbà tí ogun wá ń ja Ọ̀yọ́, Ìgbòho la rí tó dìde, tó ń wọgbó lọ, tó lọ ń ṣe tó ń play kíni, tó ń fò lókè drone, tó ń risk life rẹ̀. Kódà àwọn tó ṣe kan tó ń yìnbọn, wọ́n yin òun gangan bọ̀ fún rẹ̀, Ìgbòho gangan. Gbogbo aṣáàrí fídíò yẹn náà tó tẹ̀lé tó ń gbàbọ̀dè, wọ́n dẹ̀ mú kọ́ ní kọ́ máa nà kọ́ máa ṣe kankan fún. Àbí táwọn Fúlàní yìí wọ́n bọ̀, táwọn ọmọlẹ́yìn ẹ̀ tó jẹ́ ọlọ́pàá tó tẹ̀lé wọn tẹ́jẹ̀ yọ lára ẹ̀, tí wọ́n wọ ara àwọn kan, ṣùgbọ́n tí ò ṣe wọ́n ní nǹkan kan. Àwọn ọmọ Ìgbòho larí àti Ìgbòho, ìwọ tó péré ní generalismo ìlú Ọ̀yọ́, wọ́n kọ́ àwọn ọmọ Ọ̀yọ́ State, àárín nǹkan kan tó ṣe. Ẹjọ́ yìí náà ní ẹjọ́. Mo retí ni mo retí kán fún mi láàpùfà, mo retí kán fún mi láàpùfà. Ẹni ẹlẹ́ni tó wọnú igbó lọ tán, kò tó sọ fún pé tó bá jẹ́ mi ni, èmi ètò ẹ̀ lè ṣerú yẹn, because òyìnbó orí burúkú wá wà lẹ́nu wọn, òyìnbó oríṣiríṣi là gbọ́. It is in transformations into pressures intended to security. Security ṣàmúgbọ́ gbogbo tó ń jọ yìí. Ààbò o máa fly drone, ó ti expose ààbò. Ẹni tí ó expose ààbò wà ní ilé comfort zone. So gbogbo orú àwọn nǹkan yìí kò lè bí dáadáa. Ó jẹ́ ojú tì. Ó surprise mi gan wípé àwọn ọba wa lè ṣe meeting pẹ̀lú èèyàn kan tó ń wá fún ààbò, ó wá jẹ́ Ìgbòho. Kó má yà wá lẹ́nu lọ́la tó bá pronounce Ìgbòho as the new Ogun Ọ̀sọ́sọ́ of Yorùbá land. Kí ló tó kù? Bí Ìgbòho bá lóun ò jẹ, kò lè sọ fún àwọn bàbá yẹn kó òun ò jẹ. Ọ̀yá, ẹja lọ wo bó ṣe rí ń jọ yẹn. Ẹjẹ́ fi wálẹ̀ pẹ̀lú ẹ̀, ká lọ wo bó ṣe rí. Ẹ̀yẹ̀ já o.
Ọdẹ Ìjẹ̀rò,
Mo kí àgbà Ìjerò, mo kí ọkùnrin Ìjerò, mo kí obìnrin Ìjerò, gbogbo ọmọ Ìjerò pátápátá tínú ẹ̀ wá ń bí, tínú ẹ̀ dùn tó bá wa péjú síbí, torí èrò ló lọ bí omi yìí. Mo fẹ́ rọ́wọ́ gbogbo yín lókè, ẹni tínú yín bá dùn lẹ́ni o. Gbogbo yín, ẹ bá mi gbé Ìjerò. Àjọrò òun náà ló ń jẹ́ Ìjerò. Àjọrò òun ló ń jẹ́ Ìjerò. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé lọ kọrin kése. Tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, òun náà ló ń jẹ́ kó máa yẹ wá báyìí. Bó ṣe ń yẹ wá báyìí kò ní í yẹ̀ sílẹ̀ fún wa o. Èmi gẹ́gẹ́ bí àrólé Oòduà, inú mi dùn. Ẹ rọ́wọ́ tèmi lókè báyìí o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláṣekù wa pátápátá, gbogbo àwọn aláṣekù wa, mo ṣèbà wọn torí àwọn náà jẹ́ kí ọjọ́ òní kógún kókò kó dẹ̀ jọ, torí pé tí ọmọdé tó bá ṣubú, iwájú ló máa ń wò, tágbà bá ṣubú, ẹ̀yìn ló máa ń wò, awo ẹ̀yìn wò. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí bàbá Jèrò pátápátá, bàbá gangan, ẹ bá mi sọ pé kábíyèsí o. Ọlọ́run fi kábíyèsí Ajérò kẹ́ gbogbo wa lápapọ̀, torí pé nígbà tí Ọlọ́run ti gbé wọn dé orí ipò yìí, wọ́n láwọn fẹ́ fi nǹkan lọ́lẹ̀ tó máa mú gbogbo ilé lóko mùtúmùwà, gbogbo àwọn ọmọ Ìjerò pátápátá. Gbogbo ìgbà wọ́n ń jẹ́ lẹ́nu. Mo ti sọ rí bí mo tún tún sọ lẹ́nìí, mo ní ẹ jẹ́ ká fi ẹsẹ̀ létọ̀ọ́ níbi tẹ́ ti máa ń jókòó. Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ kí a jọ máa rò ó, gbogbo àwọn ọmọ Oòduà, ibi tí ẹ ti mórúkọ yín lọ nìyẹn. Ìta tí wọ́n ti máa ń jọ rò ó bí wọ́n ṣe fẹ́ gbadé lọ́wọ́ bàbá wọn, ó wà lótùfẹ́ òpó tó fi ń jókòó. Bàbá Jèrò ní ẹ jẹ́ àgbéjáde òpó láíláí, bàbá làwọn máa jókòó lé lórí. Mo ní òpó ayé àtijọ́, ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún. Bàbá Jèrò ní àbí káwọn máa gbé bọ̀ Jèrò ní. Mo ní ẹ máa jẹ́ máa bá yín tọ́jú ẹ̀ ń fẹ́. Aṣá àgbéjáde, aṣàdúrà. Ọlọ́run Olódùmarè dẹ̀ jẹ́ kí àdúrà yìí gbà. Láti ìgbà tí mo ti ń wá síta Àjèrò, mi ò rí èrò tó tó báyìí rí o. Ẹ bá mi sọ pé kábíyèsí o. Ṣe rí pé ó ti di ọdún àgbáyé báyìí? Ẹ rí gbogbo àwọn tó wá láti ìdálẹ̀, tójú wọn ṣe tó ṣe régerége, tí wọ́n ló dẹ́dẹ́, tí wọ́n kàn dúdú, ojú gan kò tiẹ̀ jẹ́ kí gbogbo ara dúró, èyí tó wà lórí gan ò jẹ́ kí tọrùn ó dúró. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọmọ bíbí Ìjerò pátápátá. Ọlọ́run dẹ̀ tún wá ṣe ojú ọjọ́ tún dáa. Ọlọ́run tún wá ṣe gbogbo ẹ̀ ń lọ nírọ̀wọ́rọsẹ̀. Ọ̀nà pọ̀. Nígbà tí mo sọ fún bàbá Jèrò pé àbẹ́ máa yọ̀ǹda mi lọ́dún yìí, bàbá Jèrò yarí ni o. Wọ́n ní kíá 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 kíá, àrólé Oòduà, ẹ máa bọ̀ kíá kíá. Mo ní ọgbọ́n wo ni mo fẹ́ dá sí báyìí o? Ọ̀fẹ́ ò dẹ̀ ṣe é lò mọ́. Ìgbà láéláé a ti kó gbogbo ẹ̀ sọ́wọ́ àwọn Ìgbòho, Ìgbòho ṣà. Àwọn náà wọ́n ń dàbí ọgbọ́n nìsín. Ẹ̀dẹ̀ máa wá wò ó, kì í dẹ̀ ṣe pé kò sí ọ̀fẹ́ mọ́ o, ṣùgbọ́n tó o bá lọ lò nísìn, Wáyà náà ló máa kọ́ ẹ lójú ọ̀nà. Torí nígbà táwọn baba ńlá wa ṣe ọ̀fẹ́, kò sí iná, iná mọ̀nàmọ́ná ò tí ì sí. Tí máa ní ọ̀fẹ́ gbé mi, ọ̀fẹ́ gbé mi, èmi ò mọ bí Ìgbòho ṣe ń ṣọ̀fẹ́ tiẹ̀ o. Bóyá ó rọ́gbọ́n dá sí i. Ṣùgbọ́n ọ̀fẹ́ àwọn bàbá wa èyí náà rí wáyà náà ló gbogbo ẹ̀. Tó bá kọ́yàn yẹn ò dá o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé mo sì bá ètò yìí. Mo dẹ̀ kí gbogbo yín, ẹ ṣé, ẹ kú fẹ́. Ìtajọrò ló ti di nǹkan ńlá báyìí, ó ti dọdún àgbáyé. Ẹ bá mi ní Ìjẹ̀rò. Ẹni tínú ẹ bá dùn kó pariwo ìta Ìjẹ̀rò. Ṣẹ́nu yín dùn ṣáá? Torí inú mi dùn púpọ̀ o. Tínú yín bá dùn, mo fẹ́ rọwọ́ yín méjèèjì lókè, ọwọ́ yín méjèèjì ó yẹ máa yí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìṣàfẹ́ ó ń jí, ó ń ṣe afẹ́, ó ń gbafẹ́, ó fi 15 million sílẹ̀. Èmi á sì lọ 5 million gbà mọ́ lọ́wọ́, á di 20. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọọ̀ni Ifẹ̀.
Wọ́n ní wọn kì í fárí lẹ́yìn olórí. Àṣìpa òwe ni fún àrólé Oòduà o. Mo ti fárí lẹ́yìn olórí báyìí, màá gba 5 million lọ́wọ́ ẹ̀. Ẹ máa rò pọ̀, ẹ lọ kọ́ sílẹ̀ o.
Ọọ̀ni Ifẹ̀.
Títí ẹ ti pé 20 million. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti ṣẹ bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn ún.
Bàbá Fẹ́mi Sọlá o.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọpẹ́yẹmí Bámidélé senator, wọ́n fún wa ní 10 million, màá tún gba 5 million lọ́wọ́ wọn.
Olórí adé gbogbo.
Ṣó ti rí bẹ́ẹ̀? Ẹ máa kọ sílẹ̀ o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọ ìwé sílẹ̀.
Ọọ̀ni Ifẹ̀. Olórí gbogbo adé pátápátá.
Ẹ tún bá mi dúpẹ́ lọ́wọ́ èèyàn yìí, èèyàn ẹ̀yẹ, aṣíwájú gbogbo Òjèrò. Mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà kọ́ Access Bank fún wa ń Jèrò. Ilẹ̀ Oòduà dé gbogbo bíi ilé mo wà. Wọ́n láwọn máa gbé 5% gbogbo cost. Ẹ bá mi tún kí wọ́n gbé ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún aṣíwájú, ẹ pàtẹ́wọ́ fún aṣíwájú, ẹ pàtẹ́wọ́ fún aṣíwájú.
Bàbá Fẹ́mi Sọlá o.
Ẹ tí ẹ béèrè pé kí wá lọ ní ìrìṣà kan fẹ́ dà. Ó yẹ ní ẹṣẹ́ àwò. Mo ti fá orí lẹ́yìn olórí lọ́nà méjì. Lórúkọ onírìṣà wọ́n gbé yẹn sílẹ̀. Ṣùgbọ́n èmi náà gbìyànjú, èmi náà máa fi ₦10 million sílẹ̀.
Ọọ̀ni Ifẹ̀. Ọba. Ọọ̀ni Ifẹ̀. Ọba. Ọọ̀ni Ifẹ̀.
Ẹ ṣe.
Àrólé Oòduà.
Ó dá pé inú gbogbo Òjèrò ò dùn sí mi o. Ṣé kí n tún yí sókè ni? Ẹ jẹ́ yí lọlẹ̀ jọ. Ẹ̀ẹ́dẹ̀jọ́. Ọ̀nà ti pọ̀jù, ẹ̀ẹ́dẹ̀jọ́. Ṣé kí n yí sókè? Kí n yí lọlẹ̀? Ilẹ̀, ilẹ̀, ilẹ̀. Ó dá ₦15 million. Ẹ ṣé o. Ọdún tó bọ̀ àdúgbò ẹ̀ lọ o. Fẹ́mi, Ọlọ́run àdó tiẹ̀, ọ̀nà àlà, gbogbo àdáwọ́lé ayọ̀rọ̀ sí rere o. Ògo ayé ẹ kò ní rẹ̀dà. Gbohùngbohùn Olódùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. Á túbọ̀ máa gbohùn ẹ̀ pọ̀ fún ayé ni. Wàá máa mọ̀ ọ́ sọ, wàá máa mọ̀ ọ́ kọ. Gbogbo tí mo wí àrọ̀ tí mo ó rí bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o, tó o balẹ̀ gbàṣẹ. Ẹ bá mi kí Sunday Igboho náà. Sunday Igboho wá pàdé mi, ọmọlúàbí ni. Ó yá, ẹ bá mi ẹ wò ó, ẹ wò ó. Gbogbo wa láti gbárùkù tí ní o.
Ẹ bá mi ní Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ràn ọ̀rọ̀ ẹkùn lọ́wọ́ o. Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o. Ẹ ṣé o.
Ayọ̀ mi kún. Gbogbo ìgbà ni mo máa ń sọ yí pé Ọlọ́run ló rán bàbá Ọ̀ọ̀ni wá.
Ojú ẹkùn pọ́n.
Ọlọ́run ló rán bàbá Ọ̀ọ̀nìrìṣà, Ọlọ́run ló rán sí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Àtẹni tó gbà fún bàbá, àtẹni tí ó gbà, Ọlọ́run ti gbé bàbá jẹ́rí wọn. Kọ́lọ́run jẹ́ kẹ́mi bàbá ó gùn dáadáa.
Ojú ẹkùn.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn. Mo wá kí bàbá wa, bàbá Ajérò, bàbá Gbòho ni bàbá. Ìgbà tí mo wà ní exile tójú ogun le, gbogbo ìgbà ni bàbá ń pè mí. Bàbá láwọn àwọn ti bá bàbá Ọ̀ọ̀ni sọ̀rọ̀, bàbá rẹ ti fà ọ́ mọ́ra, à ń yanjú ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ yanjú, wà á wálé. Ẹ bá mi ṣe kábíyèsí o.
Ojú ẹkùn pọ́n.
Mo wá Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, tó fi ọjọ́ èní sojú mi.
Ojú ẹkùn pọ́n.
Ọdún tó lọ, ǹgbà tí mo wá, mo fi agbára Ọlọ́run àti àwọn bàbá mi wálé ni, mi ò tí ì ní freedom. Mo fi ọmọ líle wálé pé ẹni tí ó bá bá mi jà, àjọ lẹ̀pọ̀. Òun ni mo ṣe wá.
Ojú ẹkùn pọ́n sẹ́.
Òun ni mo fi wá tọdún tó lọ, ṣùgbọ́n tọdún yìí, ẹni pé nǹkan yàtọ̀. Mo wá, mo fara balẹ̀, ọkàn mi balẹ̀. Ẹni tínú ẹ bá dùn, ẹni kò nẹwọ́. Inú tèmi dùn.
Ojú ẹkùn pọ́n.
Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀mọ́ wa, tẹ́jọ́ mi Èkìtì wá láti Amẹ́ríkà káàkiri ayé, Ọlọ́run nípa irẹ́ láéláé. Ẹ mọ lọ́rí, ẹ mọ bọ̀rí. Ọdún tí ń bọ̀, gbogbo ilẹ̀, ẹ mọ donate 10 10 million, ẹ mọ donate 20 20 million. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀rò pátápátá. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún ni àárí Haúsá, ọdọọdún ni àárí obì lórí àtẹ, àmọ́ ríra lọ́dọọdún. Gbogbo ìgbà tí bàbá mi Ajérò tó bá ti ń pè mí, màá máa wá, àti big man tó ráwọn náà ni mí. Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, olórí aládé gbogbo, sọ pé gbogbo ibi tí wọ́n bá ti ń pè mí sí lẹ́kìtì, mo gbọ́dọ̀ máa yọjú. Then Irú Ẹkùn Security Network, a máa launch ẹ̀ ní Èkìtì ní on the 3, on the 3 la máa launch ẹ̀ lẹ́kìtì ń bí báyìí. Ní on the 3 September 3 la máa launch ẹ̀ ní lágbára Ọlọ́run, ní àṣẹ bàbá mi Ọ̀ọ̀nìrìṣà àti gbogbo ọba tí ń bẹ lẹ́kìtì pátápátá. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àní parẹ́ láéláé. Ẹ̀mí wo sì máa gùn pẹ̀lú ògo Ọlọ́run. Àní bọ́sọ́wọ́ ajínigbé, a máa lọ re, a máa bọ̀ re. Ọmọ Yorùbá, a kì í ṣẹrú ẹnìkọ̀ọ̀kan, ṣùgbọ́n gbogbo ẹni tó bá lóun fẹ́ dá wa lọ́nà, àwọn gan ti ready pẹ̀lú ẹ̀. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Mo dúpẹ́ o. Ẹ ṣé gan, thank you.
Bàbá fi dà